Can see some mothers that passed on during delivery. That's number one. When you are looking for money.
Have you seen? Have You seen a situation whereby a man will go and struggle for his family and will never return?
Excuse me. Excuse me, Mr. Man. Excuse me, sir. You made another point that when a man had fun with the woman and the woman will be complaining that she does not enjoy it, that the man will be still be stressing himself. What of the woman you are pressing on?
Why can't you? Why can't Wait?
Is that a cloth?
You better stay at your father's house.
Excuse me, sir.
Do you know what this man has been going through?
You made 3 points, sir. Let me give you that number.
Don't let me get angry.
Let me give you that number.
Now let me now ask my question.
Let
And wait. Now, the father pays rent, he pays NEPA bill. Who's supposed to enjoy the children most?
Okay. The woman cares for the family, right? She cooks, she wash, she take the general cleaning of the house and some other duties she does.
Who's supposed to enjoy the children most?
The mother.
The mother.
Yeah.
The mother.
Yeah.
Good. Supposing that child now, after the father has paid for nursery and primary school, secondary school, universities, he now graduates as engineer. And he was employed by Shell. The first year, they now go, "Ah, good boy, you are very brilliant. You resemble your father. Take a ticket to America. Take one of your parents to America." Is he going to choose his father or his mother?
He is supposed to take the mother, right?
Say, Ngboro, are you listening? Let's clap for all the mothers.
You are not clapping for mothers.
Even the mother can never.
You are not clapping for mothers.
The mother has enjoyed the benefits.
Yeah.
Abi?
Yes.
The second year, they say, "Engineer Kola Olatunji, you are very good. On this note, we are going to give you a house in Banana Island. And we want you to take one of your parents." Is he going to take the father or the mother?
The mother, of course.
Ẹlẹ́ẹ̀kejì, all the men here, you better start praying. Can you hear her? The third year, they call him, "Would you like to go to Mecca or Jerusalem?" "Yes, sir." "We give you a ticket. Take one of your parents along with you." Whom will he take?
The mother.
Again?
Yeah.
Good. Let us now say the government now appoints another EFCC chairman in the country. In the process, they were checking the record. They said, "This boy, you are a fraud. You are going to go to jail. Take one of your parents along with you." Whom will he take?
The father.
Ìwọ nu Ọlọ́run. And God will judge you.
No, excuse me. Ṣé ẹ mọ̀ wípé ibi tó bá le la máa ń bọ́ ọmọkùnrin? And then, hello.
Daddy.
Excuse me, sir.
Daddy.
Excuse me, sir.
Excuse me.
Do you know what?
Excuse me.
Okay, go ahead.
Daddy, I told you, as from this night, continue praying. Pé gbogbo ọ̀tá mi láyé. Mami, ṣé ẹ mọ̀ wípé tó bá at the midnight, if someone just knock the door, koko, koko, who is that?
Excuse me. Please wait.
The person didn't talk. Koko, koko, he didn't talk. "Daddy, Daddy, go and check the door." You will never go there.
Excuse me. Can I talk, please?
You can talk.
All right. What I want to say is that it is not our fault, right? And it's not your fault. It has been ordained, right? The Prophet, sallallahu alaihi wasallam, when one of his followers went to him and asked that if he wants to do a favor for either his mother or the father, who should he do it for in the first place? The Prophet said, the mother. That follower still asked in the second time. The Prophet said, your mother. He asked in the third time. The Prophet said, your mother. Then your father.
Thank you.
What are we talking about?
Malima, Ọlọ́run má jẹ́ á wáyé yà.
Me. Oh.
Ọlọ́run má jẹ́ á wáyé yà. We fathers, we fathers, many of us will drop 30,000 naira for soup. You will go out. When you come back, Give me my food. They will give you food with meat with lot of bones. Ah, why? Ah, ẹran ti tán, àwọn ọmọ yín náà wọ́n jẹ. Your children has consumed everything. Will father kill them?
But let me tell you something. Oh.
Don't tell me anything.
Please shock you if you don't know. It's better you don't, hey, don't risk your life. Oh.
I know.
If you don't take care of your wife properly, if you focus on your children.
We don't take on that. We are not talking about that. All I know is that let us be fair to ourselves.
Okay.
Women are trying.
Ẹ bá ń pàtẹ́wọ́ fóbìnrin.
Let's clap for all the mothers.
Now, what are we saying?
Let's clap for all the mothers. As we are now, all the men here, you get home around 12 a.m. and your son or your daughter just notice you just entered and he came to you, "Daddy, please, our school fees. Please go, I'm tired." But he will go to his mother and mother will say, "Ah, my dear, don't worry." He will pet you. He will make you sober. He will create confidence in you. What you can't discuss with your father, you can discuss it with your mother. Even the way father can beat a child. Have you seen a situation whereby father will be beating the child and mother will be crying because of emotion? Ọlọ́run, jẹ́ kí ìyá mi jèrè mi.
Àmín, Ọlọ́run jẹ́ kí ìyá mi jèrè mi o.
At the same time, mothers here, please take care of your husband. Don't see us as ATM machine.
Can I ask you a question, please?
Don't ask me any question.
Please, let me ask you this question. I used to wonder, please, my audience, please. I want to ask this question. I want to know the answer because I used to think of it always. Why is it that in the first place, when you are trying to get a woman into your house, you tell them you love you, I love you, I love you. But when the children comes, why do you normally love the children over the mother?
The woman does that.
Who?
Yes, the woman.
No.
They will shift the love of the husband to the children. Ọmọ mi lọ́kọ mi, ọmọ mi lọ́kọ mi.
I've come across some father that used to say, "If not because of the children, I will have sent you out."
Woman also say such a thing when they are frustrated, especially when they check their husband's phone. They are cutting onions. When they check the husband, and someone just said, they suspect, hey, Ọlọ́run má jẹ́ n ṣorí ibú. Ọmọ mi lọ́kọ mi, bó bá ṣe rí kó ṣe rẹ̀, bàbá bàbá gbogbo ayé, and it's a lie.
I have this techniques question I want to ask you.
All right.
Why do you normally, I mean, you men know, why do you normally store people's phone with another thing on your phone?
Okay.
Like,
Please, don't ask your experience here.
Who is asking this?
It's your experience now because I no.
Asking our experience.
That's your experience.
Check your phone, especially you men. When they check your phone, one will be seeing five star, Meko, Crypto, and it is women's number you are saving.
See, see. All the fathers you are seeing here, they don't do such a thing. I trust them. So go and ask, Go back to the person you experienced this from.
Ask who? Who?
We are all decent. You understand? So we thank God for everything. We thank God. At this junction, let's use this medium to just say something and tell God that all my children, they should be joy to me. I pray to Almighty God that all my children should be my joy. My husband, my wife should be my joy. Because all these things we are saying is just like a play, but they are facts from them. May God continue to be with us. Please, I deserve to be clapped for.
You said you deserved to be clapped for, or we deserved to be clapped for.
Ara ń tàn wí ni òun jealousy, jealousy. Àwọn náà wọ́n nìyún. If you are working with your woman in a mall, ẹ mọ bóbìnrin ṣe máa ń rí now. Maybe you sight another woman walking beside you. Ó kàn rọra wò báyìí.
Olójú kòkòrò. Wọ́n ti ń jowú nìyẹn. You are driving. You just saw a lady passing by. Ẹ lọ bá ṣé máa ń pè é? Can I call her for you? You are already in the car, sitting by your husband. Just sight lásán. Ọlọ́run ṣàánú yín.
Why would you sit with your wife and still be looking at another person's wife outside?
Ẹ dákun, ṣé mo fọwọ́ kàn sí mo bá sọ̀rọ̀?
No, I'm asking that question. Why don't you focus on where you are going and what you are doing?
Which person is focusing already?
What is focusing?
He is focusing, he's by driving.
Olójú kòkòrò. Insect eyes.
No touching o. No, he doesn't talk to the woman, no, just sighting lásán.
Hey, let me tell you one story that I came across one day. I went to a mall to buy some things, right? Then I went outside after I picked all I want to. So when I got outside, I met two women and a man arguing on something. And they mi fẹ́ràn òfófó gan. I moved to them. "Ah, sorry, oh, what is happening? Oh?" One woman now told me that pé, this man is her husband. That before she left house, she went to her husband to take her to the supermarket. That the husband said he's going to somewhere. So when that woman bought what she wanted to buy in the supermarket, he went out, she went out and she saw her husband that came to pick up another woman. That woman then told the man's wife that, please, it's like you are looking for a car to carry you. My fiancé will soon be here now to carry me. Maybe we should help you. So when the fiancé comes, the woman then saw that the fiancé that that one is talking about is her own husband. Ṣé ẹ ti ráyè ọkùnrin báwọn?
When that thing happened, what did you do? When it happened to you, what did you do?
Not to me. Oh,
You are saying your experience.
I saw them.
You didn't saw, don't paro.
No.
Is your Okay.
I saw them.
When it happened like that, what was your reaction?
Oh God, I just told them, hey, sorry, oh, take care. Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Then when you got home, what did you do to the man?
Which man are you talking about? Which man in particular?
Talk to spa, I mean, whisper to me that.
Hey, maybe insect is in your ear.
Thanks so much for everything. Let me use this medium to recognize a pure core Yoruba chanter, Ọ̀jọ̀gbọ́n Olóyè Alhaji Suleiman Ayọ̀dèjì, Akíkanjú ọdẹ ìlú Ìlọrin.
Bá a bá dòdèrè ìbà bàbá ẹni là á kọ́kọ́ jú. Ìbà Sùlẹ̀mọ́nà Àlàó bàbá Kùdùsì tí ń gbére káyé. Ọmọ burú ọ̀kan là á bí ọmọ Kádíjà ọkọ Kádíjà. Béèyàn bá bírú ẹ̀ tó pọ̀ yóò sì fàjà tó fagbájá. Sùlẹ̀mọ́nà Àlàó tó ti ní ìkárí ayé.
Àlàó oníkẹ́pẹ́ ọmọ Abìyànkù máa sí. He used to say, don't build house, but build more people. And today, that is why he's getting greater in life. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́ fún Alhaji Suleiman Ayọ̀dèjì. Àlàó Akíkanjú ọdẹ ìlú Ìlọrin.
That is ọ̀jọ̀gbọ́n Ọ̀jọ̀gbọ́n oníjàlá akíkanjú ọdẹ ìlú Ìlọrin.
Alhaji Suleiman Ayọ̀dèjì, bóyá ká má ti sísọ lójú eégún, because she is going to perform for us tonight.
Not himself alone.
And I
Together with Jasperi among us here.
I am very sure
Ademola also all over from Shaki.
you are going to enjoy them.
So you are all welcome.
As we are saying about father and mother, Ramat.
Excuse me, oh, let us talk about money this time around.
Money.
Yeah, now father and mother is okay now.
Wait, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, who gave birth to engineers?
Mother.
Eh?
Mother.
Please let's put our hands together for all mothers that gave birth to engineers. Who gave birth to doctors?
Mother of
Mothers. Thank you, mothers. We are proud of you. Who gave birth to journalists?
Mothers.
Good. Who gave birth to Boko Haram?
Fathers.
Eh?
Fathers.
Who gave birth to bandits?
Father gave birth to bandits. Hey, fathers now.
So father gave birth to bandits on his own.
And Boko Haram. Yes, now.
Who gave birth to 419?
The fathers in general.
Who gave birth to the president?
Mother now.
Ìwọ ọ̀nà Ọlọ́run. Because wọ́n yan ọkùnrin jẹ, wọ́n ní ìyá ní wúrà iyebíye, ìyá kò ṣe fowó See, can you quantify woman with gold?
ra. Yes, now.
Wọ́n wá ní ìyá ní wúrà, bàbá ní Kíngì Mọ́kọ́.
Me, I know one. I know one. I know one beautiful song that they sing for fathers. So Should I sing it?
Díngì ₦5. Gíláàsì ₦5 wọ́n wà fi bàbá wé.
Apart from glass ₦5, I know one beautiful song that they sing for fathers.
Wọ́n àgbé bàbá kan relé.
Wọ́n á sọ pé àti gbé bàbá relé. Ah, they used to sing it for father now.
Ẹ jẹ́ á fọkàn balẹ̀, our fathers, we are hero. We are hero. We are warriors. We defend them.
There is There is nothing a man can do without a successful woman by him.
We protect them. That is why you are hunter.
Rárá.
You go around to hunt in the bush.
I used to hunt in the bush. Oh.
You inherited your forefathers. You inherited your grandmother's work.
If you see me shooting like this, pishon pishon. Ah, you will not.
So thank you so much. And can we please listen to some music before we start the program with opening prayer? Let's listen to some music.
DJ. DJ.
Thank you very much. I am Are Dr. Kola Olatunji once again.
I'm Ramat Lawal Abdulkadri, aka Awani Joaye.
Ladu, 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 ladu. You better mind yourself, oh, mind yourself, oh boy. Ladu, blah, blah, boy, yeah. Ladu, blah, blah, boy. Boy, mind yourself, ladu, blah, blah, boy, yeah.
Ayé bínú káńtó ni. Ayé bínú yọ̀ wọ́n dayọ̀ séèpẹ̀. Ayé bínú ẹ̀dú ni a bá kékè ẹ̀dúkù kan. Ẹ̀dú ní lásọ. Lẹ́nìkan ò gbọ́dọ̀ gbé. Òní ní ṣòkòtò. Lẹ́nìkan ò gbọ́dọ̀ bọ́. Alájẹwò tuntun tó jẹ́ fìfẹ́ ẹ̀dú kan ẹ̀dú máa sùnmọ́nù tí ń ṣe bó ló káyé. Ẹnìkan ọgbà kápẹ́ kàtá lòun ọ̀dọ́ lórí o. Kò sí èèyàn tó jẹ́ sọmọ ẹ̀ ló lòsì. Àkámọ́ rẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ má gbà yànrìn sínú mi. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, èèyàn àbìdí yàn yàn. Ìgbà tí ayé bá ṣèèyàn tán wà bí dárò gbọnu. Ayé ló ṣe obìnrin inú mọ́ olórin, ó lóyún sílé ayé. Ìgbà tí ó bímọ ọ̀hún náà, ó bí apá kan èèyàn, ó bí apá kan ọ̀bọ. Ta la mọ̀ pé wèrè tó sóńbù ló lè san? Àkámọ́ rẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ayé yìí ṣòro, ayé yìí ṣòro, kẹ́ ẹ má ṣe fènìyàn ṣeré. Ọmọ èèyàn tí sọ gbọ́dọ̀ fún ayé tí ṣàgbè láládìró. Àkámọ́ rẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rí bí oníkálukú ń bá sọ̀rọ̀ tí wọ́n sì ń pòwe, ní mo bá fọ́ lẹ́rán tí n ò bí nǹkan kan.
Ìgbésí ayé mi mo rò lọ́kàn ní. Bí òní ti dáa tó, ọ̀la yóò dáa jù bẹ́ẹ̀ lọ o. Ẹ wá wo tòlótòló bí tí ń kọ́ máa di ẹ́rìn.
You dey fumble.
I dey look, I no talk.
You dey shout.
I dey speak, I no talk.
You dey spray.
I dey look, I no
Spray your mouth anyhow.
I dey speak, I no say anything.
You dey yarn no
I dey look, I no talk.
You dey demo.
I dey speak, I no say anything.
Like in kung fu.
I dey look, I no talk.
You just dey mesca for anyhow. You dey jump up and down like Christian Glover. I dey try make I no vex, make we not fight. But if you try me, I no vex, your mama no go know you are.
Àwọn ọ̀mọ̀wé ńláńlá wọ́n ń bẹ nílùú Ìlọrin. Ìlọrin ó ṣòro sọ̀rọ̀. Ìlọrin ó ṣòro sọ̀rọ̀. Ìlú Ìlọrin ìṣèlú fìtínà fà. Ìlọrin ìṣèlú jàgídíjàgan.
Hello.
Ìlú tó jìnnà síná tó sùn máa Ìlọrin.
Thank you, Mr.
Ìlú Ìlọrin ìṣèlú fìtínà fà.
DJ.
Ìlú Ìlọrin ìṣèlú jàgídíjàgan. Ìlú tó jìnnà síná tó sùn máa Ìlọrin ní.
Mr. DJ, thank you very much.
Ìlú Ìlọrin o, ìṣèlú fìtínà.
Thank you, Mr. DJ. Without wasting precious time of ours, we are going to commence today's program by opening prayer. So the music should go on, please. The music should go on, please.
Ìlọrin ní ìlú Ìlọrin ìṣèlú fìtínà fa. Ìlú Ìlọrin ìṣèlú jàgídíjàgan. Ìlú tó jìnnà síná tó sùn máa ìjẹ́nà. Ìlọrin ní. Mo sọ̀rọ̀ pípọ̀ máa lájí láọ̀bá ìfọ̀tìntì ní péńpé. Gbogbo ọ̀yà ní ìpera rẹ̀ lódù. Ṣùgbọ́n kúrọ́ ní ọba alájí láọ̀bá ìkà ọ̀bẹ̀kẹ̀ ní ìmú wa. Ẹ̀wẹ̀rà bó ti kéré tó. Èèrà ń kilẹ̀ ọmọ alájí láọ̀bá ìkà ọlọ́gbọ́n ní gbọ́. Èèrà ń kilẹ̀ o. Ẹni tó mú owó tuntun dání tó wá sọ pé kò wí wọn ò fa ìwọ̀nba tí ó lọ ọmọ alájí láọ̀bá ìkà òun ló mú dání ló fi sọ pé kò wí wọn ò fa. Ó ṣe já bí tí kò ṣe já bẹ́tẹ́. Akẹ́yìn sí ìbábẹ́ ní ìbúra ìmọ̀ kò gbọ́dọ̀ pani ní ẹ̀rín. Lọ́jọ́ tí wọ́n fi bàbá wa ṣe ń ká àmàlì kò yẹ mú sí. A ò rẹ́ni kankan tó bínú lábá ìkà. Wípé bàbá wa ṣe ń ká àmàlì kò tọ́ sí mú sí. Ìlú Ìlọrin o, ìṣèlú fìtínà fà. Ìlú Ìlọrin ìṣèlú jàgídíjàgan. Ìlú tó jìnnà síná tó sùn máa ìjànà Ìlọrin ni.
Ìlú Ìlọrin ìṣèlú fìtínà fa. Ìlú Ìlọrin ìṣèlú jàgídíjàgan. Ìlú tó jìnnà fínà tó sùn máa lè jàǹdà Ìlọrin ní. Ìtọ́jọ́ níbi ọmọ alájí làbá ẹ̀ka ọ̀fẹ́ máa sọ. Bàbá rẹ̀ ni tó mọ̀ géun, bí tí ṣe ń ká mọ́lẹ̀ àlè àdàbí. Ó lè má ní ìtẹríba, àwọn ó lè má bẹ̀rù Ọlọ́run ọba. Ìmọ̀ ó lè má ní sùúrù bá. Bí tí bàbá wa ṣe ń ká mọ́lẹ̀ àlè àdàbí. Ẹ̀bẹ̀ tí mo ń bẹ Ọlọ́run ọba fún bàbá wa Aláàjì Sọfíyùláì, àlífà bàbá wa Ṣéhù Kàmálì Àlì Àdàbí, kọ́lọ́njẹ́ kan jí Ṣéhù Kàmálì lọ níbi ìtẹríba àti níbi ìbẹ̀rù Ọlọ́run ọba àti níbi sùúrù bá àti níbi ká tẹ̀lé kéwú tabáké àti níbi ká tẹ̀lé òfin Ọlọ́run ọba àti àmọ́ ọba tó dá wa sáré. Ọlọ́run jẹ́ kí wọ́n yóò ṣe òun.
Good evening, ladies and gentlemen. You are welcome to the cultural night of the 36th International Conference of the Nigeria Institution of Mechanical Engineers. We have an outline program for the cultural night. And let me take a rundown of this program. Participants and guests are seated. Arrival of NIMechE National Chairman, National Anthem and NIMechE Anthem. Technical department, get ready for me. The opening prayer, welcome address, cultural display, presentation of groups, cultural display, annual awards, vote of thanks by LOC Chairman, closing prayer and NIMechE Anthem, National Anthem. This is a rundown of what we'll be doing tonight. I want to once again specially welcome you to the cultural night, and I believe it's going to be a fantastic experience. You are welcome once again to the State of Harmony. Kwara State was created in 1967 and named North Central State and later changed to Kwara State. Kwara is what the Barubas calls River Niger. Kwara has 16 local governments comprising of Yoruba, Nupe, Baruba, Ekiti, Batunu, with languages like Yoruba, Takpa, Fulfulde, and the rest. Since the advent of democracy in 1999, we've had four executive governors in the state. Governor Mohammed Alabi Lawal of blessed memory was the governor of Kwara State between 1999 and 2003. Between 2003 and 2011, the governor of Kwara State was Senator Abubakar Bukola Saraki, who went on to become the Senate President of the Federal Republic of Nigeria. After him came on board Dr. Abdul Fattah Ahmed, who was the governor between 2011 and 2019. And in 2019, the incumbent governor of the state, who also doubles as the chairman of Nigeria Governors Forum today, came on board, Malam Abdurrahman Abdulrazak. For this program, we are going to give you a taste of all the culture in Kwara State, and it's going to be an entertaining night, I assure you. I don't know if technical departments are ready for me. Please, let's be on our feet as we take the national anthem, please.
NIMechE anthem.
The best is among all engineering. We are developing technology for commitment, practice, and focus is our mechanical engineering. Always progressive discovery, together we shall build Nigeria. The best is making among all engineering. We are developing technology. One commitment, practice, and focus is our watchword. Mechanical engineering for all engineering. Always living up the progressive discovery. Together we shall build Nigeria.
The opening prayer, second stanza of the national anthem. O God of creation, direct our noble cause, guide our leaders right, help our youth the truth to know, in love and honesty to grow, and living just and true, great lofty heights attain, to build a nation where peace and justice shall reign. Amen. Thank you. Can have your seats. Once again, I want to specially welcome you to the cultural night of the 36th International Conference of the Nigerian Institution of Mechanical Engineers. And we won't be taking too much protocols. This program is meant to be an entertaining night. I would like to introduce the national chairman of the Nigerian Institution of Mechanical Engineers, Engineer Dr. Mrs. Olufunmilade Akingbagbohun, fellow Nigerian Society of Engineers, fellow Nigerian Institution of Mechanical Engineers. Please, a round of applause for our national chairman. I'm using the national chairman as a point of contact to specially recognize all national executives without exception. I also want to recognize all former national chairman here present. The chairman CPC, you are duly recognized. The LOC chairman, past registrar of Korea, Engineer Maliki Wakwa Kamila FNSC, FNIMechE, pioneer chairman, NIMechE Ilorin chapter, Engineer Professor Jacob Olaiwola Aweda, past chairman, NS Ilorin branch President, Engineer Thomas Sunday Abolarin, all chapter chairmen here present, all NSC chairmen here present, fellows of the Nigerian Society of Engineers here present, fellows of the Nigerian Institution of Mechanical Engineers here present, you are duly recognized and you are welcome to the cultural night of the 36th International Conference of the Nigerian Institution of Mechanical Engineers. I'll come up stage. To come up stage is the national chairman for his welcome address. Host chapter chairman, please. Host chairman for his welcome address. Engineer Dr. Sulaiman Abimbola Yaya, member Nigerian Society of Engineers, member Nigerian Institution of Mechanical Engineers, for his welcome address.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. رب اشرح لي صدري ويسر لي وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. May the peace and blessing of Allah be with you all. Because we are here in Ilorin, and the culture of Ilorin is Islam. And that is the reason I greet you with Islam. But because you are here in Kwara, I want to say good evening, ladies and gentlemen. Please, can we put our hands together for ourselves? Thank you so much. My opening address this evening is to welcome you to this beautiful state of harmony. And first and foremost, my entertainment committee, please kindly start serving the food now. Kindly start serving the food now. Kindly start serving the food now. Because we are here to be entertained. In that meal, I want you to experience What makes us Ìlọrin Geri Alimi? Like we say, ọmọ wúkúwúkú, ọmọ awéríwẹ́nu, kò sí eégún nílùú Ìlọrin, ẹlẹ́hàá léégún wọn, ẹṣin lóró bẹ̀. This means in the whole of Yoruba speaking states of Nigeria, in this locality is the only place you will not find masquerade. Because Ilorin was formed as a melting point of different tribes. The land you are standing on today, I respectfully tell you that the genesis, like even the word Kwara, comes from a Baruba word for the River Niger. Our city of Ilorin here, like you have met our emir, it symbolizes nothing but Islam. And that is why we say, Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Meaning, peace and blessings of God will be with you all. As you have come to this state, I believe in the next 3 years, you will be begging us to host you again. This is Ilorin, and thank you. Have a wonderful night and enjoy your stay.
You can do that better. And that's a powerful chapter chairman's address. Now we go to business. And I will invite upstage Akikanju Ọdẹ ìlú Ìlọrin to take over from me and coordinate the cultural display. Akikanjú Ọdẹ ìlú Ìlọrin.
Ọmọ ológun mi mọ ògún mọ́rí bàbá mi. Adébọ́lá bọ́dé o. Ìbá yóò bá ṣẹ̀dá ọ̀run mọ̀rímọ̀rí ọ̀la tí mọ̀rí ọmọ tuntun. Adébọ́lá bọ́dé kọ́lọ́kọ́ mọ́lẹ̀ roko bọ́dé kọlọ́dọ̀ mọ́rọ́dọ̀. Torí bí méjì bí bá kú sí àròyé mi bẹ̀nù yá ni wọ́n dùn wọn lómẹlẹ́jọ́ mo dẹ̀ǹgẹ̀ nínú olórin. Ẹ kú onílẹ̀ o.
Káàbọ̀, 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 káàbọ̀.
Ọmọ ọdún kòkòrò ìbà fọlọ́run ọba ìjì ní àbí ọmọ ọba ìyàmù. Ẹ̀yin ọmọdé ṣe máa wí o. Àgbàlagbà ṣé kí n máa wí sẹ́nu onífà ìyá ìjì ní àbí
Ọ̀ní sì sọ òní tẹnugbó mọ̀ nsó.
Ìbá pẹlẹbẹ ọwọ́, ìbá pẹlẹbẹ ẹsẹ̀. Ìbá tẹ́lẹsẹ̀ tí òwúrun tó fi dé pọ́lọ́pọ́lọ́ tán. Torí pé wúrí abẹnú mẹ́lẹ́mẹ́lẹ́ bá wọlé tí òkágò adẹran múso. Bákùtọ̀ bára mìjọ̀mìjọ́ bá wọlé tí òkágò àdó múso. Bádìyẹ kókó bá wọlé tí òkágò àdó wọn mú bọ̀tà. Ìbà nílùú gángan òní tí kò fi ní sàwọ̀rọ̀ létí o. Ìbà nígi àfọmọ́ òṣè tí kò fi rẹ́pọ̀ múlẹ̀. Ìbà wọ́n ní pẹ́pẹ́yẹ òṣè tó fi di ẹbẹ̀ ẹbẹ̀ yẹ lẹ́sìn abẹ̀bẹ̀. Ẹ́ kó ẹ má jẹ́ sẹ́nu gbọ́ bí ọwọ́ láwùjọ. Ẹ́ kó ẹ má jẹ́ sẹ́nu gbọ́ bí ọwọ́ láwùjọ.
Ó ṣe é là ní.
Lájílẹ̀ pé ìsọ̀wọ́ aláǹtakùn èdè lóde bírú tí wọ́n bá fi wájú ta sì tún fèdí ẹ̀yìn ta. Ọ̀rọ̀ kan ò bá wa lójijì rí, gbogbo èèyàn ló mọ̀ bẹ́ẹ̀. Àwa ò ní sẹ́ méjì jòwó àròyé ẹnu là wá ń tà. Adébáyé iná tó ń jẹ́ kí nínú wọn láwọn ìyàtọ̀ rẹ̀ kọ́kọ́ ní láti rí wọn pè nímùlẹ̀. Ẹni tó tí wọ́n kúta tó ní tòun fẹ́. Tòun bá sọ kí ni ó ṣe gan? Alùbẹ̀m̀bẹ̀ ò gbọ́dọ̀ sọ fún ní sákàrà kó yàgò. Àràdá bá fi sákàrà dá Adébọ́lá. Bádùbẹ̀m̀bẹ̀ bá dánwò yóò kàbùkù gbogbo ní. Ìgọ̀ǹgọ̀ kì í ṣẹgbẹ́ ọ̀pọ̀lọ́ níbu lórí ilé ọ̀pọ̀lọ́ jù gọ̀ǹgọ̀ lọ.
Ajura wa lọ́kọ́ kò ní rọ́nú, bàbá ta ló sọ pé ò rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ bí oyin bí adùn lọ́mọ èèyàn fóhunkóhun tó bá korò ní bọ́mọ aráyé nínú. Ohun ọmọ aráyé ń fẹ́ ni kọjọ́ máa lọ bí oyin. Ọmọ èèyàn ti gbàgbé pé kíkà nínú lọ́mọ ògédé ní ayé. Báyé bá ní a sì tún dẹ̀. Yorùbá gbọ́wọ́ ní ohun tó ló ń pa ní. Àwọn ọ̀mọ̀ràn yìí ló fi kejì yé kó wá. Bí nǹkan kọ́lẹ́mọ́lé àròyìn ayé ni. Bí nǹkan fẹ́ yọwọ́ àròyìn ayé ni. Bí nǹkan fẹ́ yọwọ́ àròyìn ayé ni. Bí nǹkan wọṣọ bí ẹyẹ dà lọ́dọ̀ àròyìn ayé ni, gbogbo ayé pátá ló kọjá àlàáfíà. Ẹgbẹ́ àwọn pègede àti ń jó lórí o. Ẹgbẹ́ àwa pègede àti ń jó lórí. Ẹgbẹ́ àwa pègede àti ń jó lórí o.
Ẹgbẹ́ àwa pèrègèdè àtúnjó lórí.
Olórí mọ̀lájà ọ̀pọ̀ lọ́kẹ́jọ́ láàmú lọ.
Ẹgbẹ́ àwa pèrègèdè àtúnjó lórí.
Torí mọ́mì láti kékeré ló ti mọ̀ nípa oge. Ó tún wá dàgbà tán, ó tún bá wọn sóge. Oge àṣedálẹ̀ kúkú lóge tiẹ̀. Oge àṣedálẹ̀ kúkú
lóge tiẹ̀.
Òní bá ìsàn ló gbà, òní kágóńgó ṣọdún. Òní rògùn àdánìkan ìyá wa ń pè mí o, ó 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 ń pè mí sówó, Ó ń pè mí o, Ó ń pè mí o.
Òun dùn. Òun dùn. Òun jẹ́. Òun jẹ́. Òun jẹ́. Òun jẹ́.
Ó yẹ pé bí sí mi láyì.
Bísímíláì o.
Sàlámàlẹ́kùn.
Sàlámàlẹ́kùn o.
Gbogbo ẹbí Sálákì.
Gbogbo ẹbí Sálákì.
Àwa olólòdì kan.
Àwa olólòdì kankan.
Àwa olólòdì kan.
Àwa olólòdì kankan.
Ọlọ́run jádò.
Ọlọ́run lò ní pẹ́ o wa. Ọlọ́run já ló lẹ́yìn pẹ́.
Ìyá níyà wa.
Ìyá níyà wa o.
Ìyá wa.
Ìyá níyà wa o.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Bàtà ń bẹ lẹ́sẹ̀ o.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Bàtà ń bẹ lẹ́sẹ̀ yá wa.
Òòlù ń bẹ lọ́rùn.
Òòlù ń bẹ lọ́rùn yá wa.
Gbogbo ẹ̀ ló bá.
Gbogbo ẹ̀ ló balẹ̀ dẹ́dẹ́.
Ló bá.
Gbogbo ẹ̀ ló balẹ̀ dẹ́dẹ́.
Ìyá wa.
Ìyá níyà wa o.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Àgọ́ ń bẹ lọ́wọ́.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Bàtà ń bẹ lẹ́sẹ̀ o.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Bàtà ń bẹ lẹ́sẹ̀ yá wa.
Òòlù ń bẹ lọ́rùn.
Òòlù ń bẹ lọ́rùn o.
Gbogbo ẹ̀ ló bá.
Gbogbo ẹ̀ ló balẹ̀ dẹ́dẹ́.
Gbogbo ẹ̀ ló bá.
Gbogbo ẹ̀ ló balẹ̀ dẹ́dẹ́.
Gbogbo ẹ̀ ló bá.
Gbogbo ẹ̀ ló balẹ̀ dẹ́dẹ́.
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 Orí wa ló pé àṣẹ rere o. Orí wa ló pé àṣẹ rere. Ọ̀tá ń gbìyànjú bí ká sùn ká máa máa jí. Ọ̀tá ń gbìyànjú bí ká sùn ká máa máa jí o. Orí wa ló pé àṣẹ rere. Àdúró àkórè.
Adúpẹ́ amóore.
Àdúró
Amóore. Abẹ̀rẹ̀ amóore.
Àkórè lónìí
Lóde o, amóore.
Ẹgbẹ́ olówó lẹ́gbẹ́ tàwa.
Àwọn o.
Àmàmà
Kórè tó ní o, akórè.
Ìdá ijó ìdá o. Ijó ìdá, ijó ìdá, ijó ìdá o.
Ijó ìdá o.
Ijó ìdá o.
Ijó ìdá o.
Kí ijó.
Ijó ìdá o.
Kí ijó.
Ijó ìdá o.
Ijó ìdá, ijó ìdá o.
Ijó ìdá o. Ọmọ àfìdíjó rainrain.
Odò kòtó.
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 Ọmọ àfìdíjó rainrain.
Wọ́n fẹ̀yìn jó.
Ọmọ àfìdíjó rainrain.
Wọ́n fẹ̀yìn jó.
Ọmọ àfìdíjó rainrain.
Bóyá lẹ lè fi jó, bóyá lẹ lè fi jó. Bóyá lẹ lè fi jó, bóyá lẹ lè fi jó.
Bèbè ìdí yìí, bèbè ìdí yìí tó wà lẹ́yìn yìí bóyá lẹ́lẹ̀. Ṣèdí lóore ṣe.
Èrílé téńté.
Ṣèdí lóore ṣe.
Èrílé téńté.
Ijó ijó àjọ̀dún o.
Èrílé téńté.
Ijó ijó àjọ̀dún o.
Èrílé téńté.
Ijó ijó àjọ̀dún o.
Èrílé téńté.
Kò ní já ṣe mọ́.
Kò níjà.
Kò ní já ṣe mọ́.
Kò níjà ṣe mọ́.
Ọdún ọdún ọ̀tẹ̀ yìí o.
Kò níjà ṣe.
Ọdún ọdún ọ̀tẹ̀ yìí o.
Kò níjà ṣe mọ́.
Ọdún ọdún ọ̀tẹ̀ yìí o.
Kò níjà ṣe mọ́.
Akíkanjú o. Akíkanjú ọdẹ, dákun mọ́ bọ̀ nígbà gèdè. Dákun mọ́ bínú pé mo bá olóyè gbogbo ẹ̀ lórúkọ ọmọ níporí rẹ̀ akíkanjú o. Akíkanjú, dákun mọ́ bọ̀ nígbà gèdè. Àwa ní bàbá.
Àwa ní bàbá.
Àwa ní bàbá.
Àwa ní bàbá.
Akíkanjú ní bàbá o.
Àwa ní bàbá.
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 Akíkanjú ní bàbá o.
Àwa ní bàbá.
Akíkanjú ní bàbá o.
Àwa ní bàbá.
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 Akíkanjú ní bàbá o.
Àwa ní bàbá.
Akíkanjú ní ọ̀gá o.
Àwa ní bàbá.
Akíkanjú ní ọ̀gá o.
Àwa ní bàbá.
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 Akíkanjú ní bàbá o.
Àwa ní bàbá.
Akíkanjú ní ọ̀gá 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 o.
Àwa ní bàbá.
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 Akíkanjú ní bàbá o.
Àwa ní bàbá.
Akíkanjú ní bàbá o.
Ó tó gẹ́. Ó tó, ó tó, ó tó. Ó tó gẹ́gẹ́gẹ́ onílé ilé àpá o. Ìbá ìtọ́ ọlọ́kà lókè òyì. Eléyìí tó náà wọ́n nílùú sọ̀pá yanranyanran. Ìlú lọ́ba ṣe ọba èé ṣeun. Bàbá onílù ọdẹ mi lùlù gbẹrẹ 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 fọ́rẹ̀ rẹ̀ jó alùpàkà ńlẹ̀kẹ̀ fún ọmọ ọlọ́mọ. Ó ní nǹkan pé mo tún ti wọ̀ lúnú. Akíkanjú ọdẹ ìlú Ìlọrin. Ikú yóò ìmọ̀ wọ̀ lúnú.
Káàbọ̀.
Ikú orin. Àlàó mọ̀ wọ̀ lúnú. Ikú àròyé mọ̀mọ́dé ikú àkẹ́kẹ́. Kùtùkùtù là á gbọ́n àdàbà. Ọba dídálẹ̀ ìlà á gbọ́n òrìrì. Àjẹ́ tó bá pa ọlọ́mọ kan ara òun gbẹ̀yìn. Kò ní sọ̀rọ̀ Oníṣò Ọlọ́run ọba òní yóò ṣòro fún gbogbo wa ni. Torí bíbí ni wọ́n bí sùn máa kọ́kọ́rọ́, wọ́n sì bọ́kà mọ́yàn gbò. Wọ́n bá yìnbọn ìtàn, ìwọ̀n bí sọ̀sọ́ mọ́dídí ní. Ẹ̀pìn wọn ò lè jẹ lọ. Àwa ni ọmọ wípé ojú àpá ò lè jojú ara ni. Ó ní ká pé ọmọ bìyà ń kò mọ̀ sí. Akínkanjú ọdẹ ìlú Ìlọrin.
Káàbọ̀.
Ṣé ibi àgbẹjọ kọ́ sí? Ibẹ̀ là á gbé gbọ̀hún àgbẹ̀. Ibi àlùkò ó jókòó sí là gbé gbọ̀hún àlùkò. Ibi àkùkọ ọgọlọjọ tó bá jókòó sí, ariwo yọ̀rọ̀ nígbẹ̀yìn wọn. Ó ní ká pé ọmọ bìyà ń kò mọ̀ sí. Akínkanjú ọdẹ ìlú Ìlọrin.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ bá gbóhùn wa lóògùn.
Ògbérè, ògbérè, ògbérè.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ bá mi gbóhùn mi rọ̀ṣà.
Ọ̀kárì, ọ̀kárì, ọ̀kárì.
Èjì kò sòjò bá mi gbóhùn mi rò kó sọ́lé.
Lẹ́ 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 lẹ́. Lẹ́mọdé yìí.
Nítorí akíkanjú o. Akíkanjú ọdẹ ìlú Ìlọrin.
Lẹ́ lẹ́ lẹ́.
Mo sọ̀rọ̀ bọ̀ kò nira. Mo wí mo wí ọmọ kì í wá wìwí.
Oh oh.
Akíkanjú mo wí o.
Yeah. Yeah. Bó ti ń pè mí lèmi ń gbọ́ ibi mo gbé wà ń ènìyàn pariwo. Adébọ́lá Akéwì dákun. Ẹ̀dẹ́ máa pé bẹ́ẹ̀ kí mi àbọ̀ o, bẹ́ẹ̀ kí wà àbọ̀.
Ẹ kú lé, bẹ́ẹ̀ kí wà bọ̀ o. Bẹ́ẹ̀ kí wà bọ̀ o. Bẹ́ẹ̀ kí wà bọ̀ o.
Ẹ kú lé o.
Bẹ́ẹ̀ kí wà bọ̀ o. Bẹ́ẹ̀ kí wà bọ̀ o. Bẹ́ẹ̀ kí wà bọ̀ o. Bẹ́ẹ̀ kí wà bọ̀ o. Bẹ́ẹ̀ kí wà bọ̀. Ẹ kú lé, bẹ́ẹ̀ kí wà bọ̀ o.
Èmi nù ọ̀jọ̀gbọ́n alárè ìjálá ọlọ́gbọ́n nù tòrútòrú. Mákùnrin sì bá lójú aláròyé tààjì tààjì. Àlàó ọdẹ ọ̀hún nù. Akíkanjú ọdẹ ìlú Ìlọrin nílọrin ọ̀pánlé olóde àgẹ̀rẹ̀ ní bàbá mi. Àwa lọmọ inú sẹ́bí abọ́hùn méje. Nítorí alága wa ni wọ́n jẹ́ ń fẹ́ máa lọ sí gbòòrò òlú Ìlọrin. Engineer Dr. Sulaiman Abímbọ́lá Yahaya, alága gbogbo ẹgbẹ́ mechanical engineering eléyìí tí ń bẹ ní gbòòrò òlú Ìlọrin.
Ní àbọ̀rọ̀ òde. Ọmọ lórí àfọ̀já gbára ní odi ìdè pírí lógójì kan ṣoṣo àjànàkú o. Abímbọ́lá o, ìkan ṣoṣo àjànàkú o. Ìkan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjì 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 kìjì. Ìlọrin Àfọ̀njá ẹnu dùjúyọ̀ tí ń jẹ́ mọ́rílẹ́wá. Ìlú tó fi tí ò lẹ́gùn wọ́n lọrin lóde Ìlọrin ni ẹ̀sìn lẹ́gùn wọn kọ lóró bẹ̀. Ọmọ Àfọ̀njá tó bá láyà lọ́pọ̀ àlùpẹ̀rin. Ọmọ Àfọ̀njá tó bá láyà lọ́pọ̀ àti lọ́wọ́lọ́wọ́. Sàọ́nà tún. Àmọ́yà lọ sí ọmọ akéwúgbẹ̀rú nìyẹn àtàdúrà gbọ́rẹ́. Bímbọ́lá wẹ́lú yàn lágbàjì ìkéwú ni wọ́n ń ké. Kékeré Ìlọrin ìkéwú ni wọ́n ń ké. Àgbà Ìlọrin ìkéwú ni wọ́n ń ké. Pupa Ìlọrin ìkéwú ni wọ́n ń ké. Dúdú Ìlọrin ìkéwú ni wọ́n ń ké. Ọmọ akéwúgbẹ̀rú nìyẹn àtàdúrà gbọ́rẹ́ òpómúlérò mọ́jà lẹ́gàn. Àti sún àníwà tó máa lọ́yùn mọ́ òpóròsọ òpógbà ìjànlẹ̀ mọ́rílẹ́wà. Òpó tí ò gbọ́rọ̀, wọ́n pé kọjú ẹ̀ síná. Iná tí ò gbọ́rọ̀, wọ́n pé kọjú ẹ̀ sómi.
Ọmọdé yìí ó ti wá tọwọ́ bọ̀ mí lọ́nà òfun. Ọmọ pé mi gángan lọ́mọ wọn nílọrin ọ̀pá nílé òlédè àgẹ̀rẹ̀ ní bàbá àlù. Ọmọ inú sóbì abọ́hùn méje òkè sì nìgà abo 16 bíjagun ọbọ̀ ọjà àkọ́kọ́ bí ń lọ bí ẹdẹ bí ẹdẹ bí ẹdẹ bí ẹdẹ. Ìgbà tí ó dé oníjà ó ti gbàgbé o, jagun àwa gorí ẹ̀sìn kó torí bàbá ńlá bàbá wọn lọ. Àwa lọmọ sàhólọ̀ tún àmọ̀yàn ló sì. Àwa lọmọ àríkẹ́wùsọ̀lá ni wọ́n máa fàdúrà tọrẹ. Àwa lọmọ àríjì kálámù dámọ̀lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Òsíbi tọ́lá ń òsí.
Ṣùgbọ́n Ìlọrin ní sùn. Ẹbí mi ẹgbẹ́ mo. Ìtúnlẹ̀ Gàmbàrí Aláàfin Ìlọrin Adébímpé ọba gbogbo wa. Gàmbàrí ọmọ Bọ́lájà. Ah! Dókítà Suleiman Abímbọ́lá Yàyà. Ó ní kí n dá ìhùn dúró ná, ṣùgbọ́n kí n tó pe ọ̀gá rẹ̀, mo fẹ́ kí ọ́ lágbolé bàbá rẹ̀ gangan. Ààrẹ ọ̀jẹ́ ni ara ọjọ́ wọn. Lókè lélẹ̀ ọmọ alẹ́ ọ̀fẹ́ náà mú ọmọ àlejò mọ́nà Adémọ́lá. Òkè lélẹ̀ alẹ́ mọ́ lọ́mọ kánú oko ọ̀fọ̀nẹ̀bù ọmọ àlejò. Ẹ̀yin lọ́mọ pọ́n méjì lásán, pọ́n méjì lásán bí ọgbà kò mọ̀.
Yóò gbà kóńdó pọ́n méjì lásán.
Ọgbà kò mọ̀.
Yóò gbà kóńdó pọ́n méjì lásán.
Ọgbà kò mọ̀.
Yóò gbà kóńdó pọ́n méjì lásán.
Wálé wálé. Wá máa tí lọ. Mo wá fẹ́ kí mo fẹ́ pè é lọ sí ilé ẹ̀rọ jẹ́ ọmọ ọjọ́ wọn. Adébọ́lá bá mi pè é bí gbọ́dọ̀ wọn méjì.
Ọlọ́jọ́ wọn o. Ààrẹ ọjọ́. Ààrẹ ọjọ́ o. Ọlọ́jọ́ wọn o. Ọmọ kékeré ọjẹ́ àgbà ọjẹ́. Ìlú fi tó àwọn wọn ò lákòókò ọkùnrin kan tààrà kalẹ̀ nísàlẹ̀ Ọ̀wọ̀. Ọmọ ọ̀gbẹ́gi náà rẹ̀ dẹ̀rẹ̀ ọ̀sọ́gídọ̀ ọ̀tọ̀tẹ̀ èèyàn ọ̀gbẹ́gi rẹ̀ tó fẹsẹ̀ láyà fọ́fà. Aráṣẹ́yìn lọ́wọ́ àdúgbò kan. Ìpá ń sáré, ìrókò ń sáré, gbogbo igi oko ló ń sáré ikú yẹ́tuyẹ́tu. Àríọ̀jí ará òjò wọ̀. Jẹ́jẹ́ ni wọ́n tẹ tiẹ̀ lọ́jà ilé àpò.
Mo bá ná, mo bá ná, mo fẹ́ kí ìyá mi wèrè ya. Inú ìbílẹ̀ yálẹ̀ tí wọ́n kò mọ́lé bàbá. Lónìí mo fẹ́ relé màmá mi. Ìyá mi ẹnjìnìà Fúnmiládé. Níbo lọ wà dákun? Tá a bá pọ̀rí bàbá ni àádáhùn ni. Níjẹ̀bú, Ìjẹ̀bú ègbòrò. Ah, níjẹ̀bú ayé pé ilé màmá mi. Ọ̀yá o, ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú ọlọ́rẹ̀ ọmọ abẹ́lẹ̀ jà. Ìjẹ̀bú lóní tó ń bá rọ̀bùn, tó ń bá tọ̀bùn dé o, òun àmọ́ mọ́bùn òun jọba nírẹ́mọ. Àfíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápé náà. Ọmọ ọlọ́pẹ̀ kan pẹ́kẹ́tìrẹ́kẹ́ ni wọ́n jẹ́, ọ̀pẹ kan pẹ́kẹ́tìrẹ́kẹ́. Ọ̀pẹ tí ó kúrú kò gùn, ń fọwọ́ ọmọ gbálẹ̀ gẹ́rẹ́gẹ́gẹ́ nírẹ́mọ. Ẹ̀yin lọ́mọ oṣù, ọmọ ọ̀rà, ọmọ akíní bẹ́ẹ̀ nígbó. Títún màhúrú, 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 màhúrú
Owó mélòó lẹ ní tẹ̀fọ́mọ Ìjẹ̀bú ṣeré? Owó mélòó lẹ ní tẹ̀fọ́mọ Ìjẹ̀bú? Ilé mélòó lẹ kọ́ tẹ̀fọ́mọ Ìjẹ̀bú ṣeré? Owó mélòó lẹ ní tẹ̀fọ́mọ Ìjẹ̀bú? Aya mélòó lẹ fẹ́ tẹ̀fọ́mọ Ìjẹ̀bú ṣe? Ilé mélòó lẹ kọ́ tẹ̀fọ́mọ Ìjẹ̀bú? Aya mélòó lẹ ní tẹ̀fọ́mọ Ìjẹ̀bú ṣeré? Tẹ̀fọ́mọ Ìjẹ̀bú ṣe. Ilé mélòó lẹ kọ́ tẹ̀fọ́mọ Ìjẹ̀bú ṣeré? Ìjẹ̀bú ti gbé ṣe rẹ̀ dé. Ìjẹ̀bú ti gbé ṣe rẹ̀ dé o. Bó ṣe ń mi ní náírà, ná ṣe ná dọ́là o. Bó ṣe ń mi ní náírà, ná ṣe ná dọ́là o. Ìjẹ̀bú ti gbé ṣe, Ìjẹ̀bú ti gbé ṣe.
Ìjẹ̀bú ti gbé ṣe rẹ̀ dé o.
Gbé ṣe rẹ̀ dé o.
Ọ̀yá máa ń pé àtọ́tí ẹ wálé, ẹ wálé pátápátá. Máa ń pé àtẹ́tí lè tọ̀ bí ọba. Àtọ́tí lè tọ̀ bí ọba. Ìjẹ̀bú ọ̀kẹ̀rẹ̀ wọn mówó lówó.
Àtòtílétọ̀ bí ọba.
Ìjẹ̀bú ọ̀kẹ̀rẹ̀ wọn mówó lówó.
Àtòtílétọ̀ bí ọba.
Ìjẹ̀bú ọ̀kẹ̀rẹ̀ wọn mówó lówó.
Àtòtílétọ̀ bí ọba.
Ìjẹ̀bú ọ̀kẹ̀rẹ̀ wọn mówó.
Àtòtílétọ̀ bí ọba.
Àwọn ọmọ wèrè ọmọ Dìgbòlùgì tí nǹkan kan ò bí ni wọ́n sọ pé Ìjẹ̀bú olókì. Ah, ó ní ìkẹ́pẹ́ ọmọ ìyàgùn mọ́ sí. Àlàó èmi mo rí kì í àwọn bàbá bàbá tó bí wọn lọ́mọ. Àwọn Ìjẹ̀bú alárẹ̀ ọmọ àpèpè. Ẹnjìnìá Fúnmiládé Akíngbàgbọ́, alága gbogbo mechanical engineering fún gbogbo àgbọ̀.
Má bà Jẹ̀bú relé o, má bà Jẹ̀bú relé. Má Bá Jẹ̀búrẹ́lẹ̀ o, máa bá Jẹ̀búrẹ́lẹ̀. Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ lóde ní máa bá Jẹ̀búrẹ́lẹ̀.
Jẹ̀búrẹ́lẹ̀ ò máa bá Jẹ̀búrẹ́lẹ̀. Máa bá Jẹ̀búrẹ́lẹ̀ ò máa bá Jẹ̀búrẹ́lẹ̀. Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ onírè ní máa bá Jẹ̀búrẹ́lẹ̀ ò máa bá Jẹ̀búrẹ́lẹ̀. Máa bá Jẹ̀búrẹ́lẹ̀ ò máa bá Jẹ̀búrẹ́lẹ̀. Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ onírè ní máa bá Jẹ̀búrẹ́lẹ̀.
Ìjẹ̀bú alárẹ̀ ọmọ bèlè jà. Ọmọ kìíní bẹ ní gbọ́dí dùn màwúrú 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 màwúrú. Bí ó panijẹ́, ẹbí ó panijẹ́, bí ó sì panijẹ́, kó sì mí dùn màwúrú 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 mọ́ ni mọ́. Ìjẹ̀bú ló ní tó ń bá rọ̀bùn, tó ń bá tọ̀bùn dé o, òun àmọ́ mọ́kùn òun jọba adérẹ́mọ. Àfíjú Ìjẹ̀bú ti fọkọ rẹ̀ jápé náà. Ọmọ ọlọ́pẹ̀ kan ọ̀pẹ́ kátìrẹ́kẹ́ ni wọ́n jẹ́ ọ̀pẹ́ kan ọ̀kẹ́pẹ́ tirẹ̀kẹ́. Ọ̀pẹ tí òkúrúkọ ògùn tí fọwọ́ mọ́ balẹ̀ gẹ̀rẹ́jẹ ńlẹ̀ wọn. Ọmọ oṣù, ọmọ ọ̀rà, ọmọ akíní.
Ọjọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
Ọ̀gá rẹ̀ láyé.
Ajíṣe bí Ọ̀yọ́ lárí. Bàbá yóò ní ṣe bí bàbá nìkan kan yọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọ̀yọ́ ló ní kárin ká sọpá. Bàbá yín ló ní kárin kó wùyàn. Níbi ọba Gbádégẹṣin, ẹ̀yin lápá kọ́ lọ́wọ́ ń gbowó o. Ó dá tọwọ́ rẹ̀ lẹ̀ ní kó lè dìjà kó dà pọ̀ kó bá aládé lè bá rí jẹ ní bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ èyí di méjì yọmọ tẹ̀ ńlá. Níbi ẹ̀kọ́ tọ̀yọ́ létí níjàgbọ́ òde Olúfọ́n Adéníyàn ọmọ agbádẹ́rù bí ọ̀sẹ̀ òtọ́kọ Yorùbá rúbọ ọmọ àgúnyẹ tó kó bọ̀ wọ́ bọ̀ sá. Abọ̀gbọ́n òru òbọ̀sán asòsàláàjì òbọ̀sọ̀ òkòtò. Ẹ mọ̀ pàdé làwẹ̀ ládé yìí mọ́ ẹ wí fún wọn pẹ́rù bàbá yín ní sọ́sẹ́. Ìwọ fàbíàsì mọ́sẹ̀kẹ́ ìkànnì Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹpẹ́ méje láti rí lọ́yọ́ lé, ìlà ti rí lákọ́, ikàn ti rí wẹ̀wù ẹ̀jẹ̀, ìkọ́ nǹkan ti rí pẹ́kú, ìwọ̀ ti rí pẹ́já, ọkà bàbà ti rí polóko, oko ti rí màmá wọ́mọ́ mi, mọ́mọdé ọba bàgbà jẹun lọ́yọ́ lé títìrì ní tìrì. Ẹpẹ́ Ọ̀yọ́ náà lọ ọba, Ọ̀yọ́ ló lọ ọba, Ọ̀yọ́ náà lọ ọba. Tìrọ̀kọ́ tẹ̀gàn kọ́ o. Tìrọ̀kọ́ tẹ̀gàn kọ́ o. Ọ̀yọ́ náà lọ ọba. Ọ̀yọ́ náà lọ ọba. Tìrọ̀kọ́ tẹ̀gàn kọ́ o. Tìrọ̀kọ́ tẹ̀gàn kọ́ o. Owó lè kó ní ará Ọ̀yọ́ lọ. Owó lè kó ní o. Owó lè kó ní Ọ̀yọ́, Ọ̀yọ́ ló lọ́ba. Ará Ọ̀yọ́ ló lọ́ba.
Láyé ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́lẹ̀ ọmọ Àtìbà. Òpolówó gbogbo wo ó tún lọ rè é báwọ̀ ọ̀fà pé kó gbẹrù ẹ̀ lẹ̀. Àṣẹ kò lè bá a dìjà, kó lè bá a dẹ́pọn. Ọmọ ọba aládéyẹmí lérí tiẹ̀ jẹ́ níbẹ̀ náà ni. Ẹ̀yin lọ́mọ àbítọ̀ yóò àtàdá aláàfin àgbà, àtàdá aláàfin àkọ́kọ́ láyọ̀. Ẹ̀yin lọ́mọ lámọ̀dún, ọmọ lámúrúdu, ọmọ Oòduà, ọmọ Ọ̀rànyàn. Ọmọ ẹjẹ́ gbàmúra aláàfin ọ̀run, ẹnu wẹlẹ́bù iná jíjẹ, àìrá hehe, ewélérè bá a sọ̀rọ̀ ìjòjò. Ọ̀rànyàn lọ́kọ́jà láàfin àgbà, Ọ̀rànyàn lọ́kọ́ kọjá láàfin àkọ́kọ́. Ìlà pẹ̀lú Ọ̀rànyàn, àkọ̀tún, àkìnílé, àkìlógun, okòkun sápò dìgbìnì. Ẹ má bàjá máa bá ẹ̀yìn ọ̀tá, gbogbo ní dẹ́mọ. Adìẹ oníbodè tí jẹ lẹ́nu odi, adìẹ oníbodè tí wọ́n ta káàkó ẹ̀wù lẹ̀kẹ̀. Ọba ńlá tí dàsà tó wù ú, ọba ńlá tí ń ṣe ohun gíga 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 gíga. Láyé ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ, mọ́dẹ ọmọ ńlá Àtìbà.
Abẹ́ ìkùwọ́. Ọ̀dà dúró náà, dúró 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 wálé. Kí n tó máa lọ sílé Àkúrẹ́ olóyè mẹ́kùn. Mọ̀ká fẹ́ ya gbọ́rọ̀ ìlú Ọ̀fà. Ọ̀fà mọ̀ká ẹrú ẹ̀ lọ́mọ̀ká. Ẹ máa ń pé ìyẹ̀rú ọ̀kẹ́ abilọ́ba o. Ìyẹ̀rú ọ̀kẹ́ abilọ́ba o. Ngozi pé ńgọ́ kì í yá abilọ́ba.
Ìyẹ̀rú ọ̀kẹ́ àbí lọ́fà o.
Ìyẹ̀rú ọ̀kẹ́ abilọ́ba o.
Ìyẹ̀rú ọ̀kẹ́ àbí lọ́fà o.
Pé ńgọ́ kì í yá abilọ́ba.
Ìyẹ̀rú ọ̀kẹ́ àbí lọ́fà o.
Ọlọ́ba bẹ́ẹ̀ wá abilọ́ba o.
Ìyẹ̀rú ọ̀kẹ́ àbí lọ́fà o.
Sọ abilọ́ba.
Ìyẹ̀rú ọ̀kẹ́ àbí lọ́fà o.
Pé ńgọ́ kì í yá abilọ́ba.
Ìyẹ̀rú ọ̀kẹ́ àbí lọ́fà o.
Pé ọba bí gbólóhùn méjì.
Ìyá ní ọmọ àbísùn jọkọ. Ìjàkadì kátàkìtì lọ́rọ̀ tó fà. Ìjà kan ìjà kan tí wọ́n jẹ́ lọ́fà lọ́gbọ́n tẹ́tí. Ìbá sọ́jú ọlọ́kọ̀ yìí bá làwọn ọmọ pín rẹ̀ láàrẹ̀. Ìkọ́ ò gbọ́dọ̀ jù. Ìkọ́ bá jù kan lọ́fà ogun ní ibi o. Ọmọ gúnugún tí mo rí tí mo dá sàkẹ́ rírì àkàlàmàgò tí mo rí tí mo dá sàkẹ́ bẹ̀kọ́.
Ọ̀kárì.
Ìyẹ̀rú òkì tí mo rí tí mo dá sàlà lọ́bẹ̀. Ọ̀làlọ́mí tí mo rí tí mo dá sàlà lápá ẹ̀ sì rárá làmì o. Mi bí ó jinlẹ̀ lápá mi, ọ̀tún ọlọ́pàá lọ́lọ́pàá ọlọ́lọ́mí ọlọ́mọ lọ́lọ́mọ. Níjọ́ mo gbọ́ pẹ́jà ń ṣẹlẹ̀ ní ọ̀làlọ́mí lọ́jọ́ sí. Mo kápọ́, mo kádà, mo kọ́ta wẹ́wẹ́wẹ́, mo dànù bọ́n, mo bẹ̀tù, mẹ́tẹ́lẹ̀ gèǹgbè. Ọ̀làlọ́mí sọ pé sọ níjà bàbá òun. Ìgbà tó wá délẹ̀ kejì tí mo gbọ́ pẹ́jà ń ṣẹlẹ̀ ní ọ̀làlọ́mí lọ́jọ́ sí. Mo bá tún kápọ́, mo kádà, mo kọ́ta wẹ́wẹ́wẹ́, mo dànù bọ́n, mo bẹ̀tù, mẹ́tẹ́lẹ̀ gèǹgbè. Ọ̀làlọ́mí sọ pé sọ níjà bàbá òun. Ìgbà tó wá délẹ̀ kẹta ìwẹ̀wẹ̀ tíjà ń ṣẹlẹ̀ ní ọ̀làlọ́mí lọ́jọ́ sí. Mo bá tún kápọ́, mo tún kàdà, mo kọ́ta wẹ́wẹ́wẹ́, mo dànù bọ́n. Bàbá wọn sọ pé sọ níjà bàbá mi. Ìjẹ́ kí ni sọ níjà bàbá ẹ̀yìn? Ó tòṣì ọ̀fà nífọwọ́ ẹ̀lú kájẹ́jẹ́. Bí ọ̀làlọ́mí bá jí, àmú ọwọ́ láró. Ẹ bá ń kẹ́, ẹ bá ń kọ́ ọ̀làlọ́mí. Ẹ bá ń kọ́ ọ̀làlọ́mí. Ẹ bá ń kọ́ ọ̀làlọ́mí. Ìyẹ̀rù wa bí lọ́fà o. Ẹ bá ń kọ́ ọ̀làlọ́mí. Ìyẹ̀rù wa bí lọ́fà o. Ẹ bá ń kọ́ Ẹ bá ń kọ́ ọ̀làlọ́mí.
Ọ̀làlọ́mí.
Ẹ bá ń kọ́ ọ̀làlọ́mí. Ẹ bá ń kọ́ ọ̀làlọ́mí. Ànàmọ́ àbí lọ́fà o.
Ọyọ pé bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je ẹ bá wáyé nígbà ẹgbẹ̀fà.
Ọlálọ́mí bàbá mi ní ó tún bí. Ní ó tún mi bí o, ní ó tún mi bí. Ọlálọ́mí bàbá mi ní ó tún mi bí.
Ní ọ̀tún ẹbí o.
Ẹgbẹ̀fà ìbá wáyé níwọ̀n ẹgbẹ̀je. Ọlálọ́mí bàbá mi
Ìyẹ̀rú ọ̀kí bàbá rẹ̀.
ní ó tún mi bí.
Ìyẹ̀rú ọ̀kí
Bàbá pé bàbá ẹni àádáhùn ni. Mo fẹ́ pè ìyẹ̀rú ọ̀kí ọlọ́fà mọ́jọ. Mo fẹ́ mọ iye àwọn ọ̀fà. Ọmọ ọlọ́fà mọ́jọ tí ń bẹ ní ẹ̀yìn. Eléyìí tí ó lè sọ pé lóòótọ́. Tí ó pé lóòótọ́ òun gangan lọmọ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abátújó kọ. Mo fẹ́ mọ iye ọmọ ojúlówó ọlọ́fà tí ń bẹ ní ẹ̀yìn. Oníkẹ́pẹ́ ọmọ mi yá mo máa ṣe. Ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà àmọ́jọ ọ̀làlọ́mí ọmọ abásùjó Ìjàkadì lóró tọ̀fà.
Ọ̀fà o! Ọ̀fà o! Ọ̀fà o! Ọ̀fà o! Ìyẹ̀rù ọ̀kí ọmọ àbí lọ́fà nílé Ọlálọ́mí. Kókó lọ́mí ọmọ àbí lọ́fà nílùú ànámọ́. Kókó dùkú tẹ gàdúgàdú lórí kí ànámọ́ ọ̀fà o.
Ayé ilé ọ̀fà o, bẹ́ẹ̀ bá wáyé.
Níwọ̀n ẹgbẹ̀je ìbá wa ọyẹ níwọ̀n ẹgbẹ̀fà. Ọlálọ́mí bàbá wa ni ó. A ní nǹkan jù wọ́n lọ o. A ní nǹkan jù wọ́n lọ o wa.
Alánàmọ́ a ní nǹkan jù wọ́n lọ òye.
Ẹ máa gbọ́ wọ́n kọ́ ló bá mọ́jọ lọ́wọ́ ilé bàbá mi kábíyèsí àsùnmọ́ kí èsù wọ èkejì ọlọ́ba àmọ́jọ ní ọlọ́lọ́mí ọba ṣọ́kọ̀ jàgà lóru tọ̀fà ọmọ láàrẹ búre ìkan gbọ́dọ̀ jù kan ìkan àbájú kan ilé ọlọ́ba àmọ́jọ ògùn ní kún wọn róróró ogun òsì wá ní kó ọmọ òun tẹ̀yìn dìrẹ́ ní bàbá tó bí lọ́mọ ẹ̀yin lọ́mọ ogun la rí ládàtà gẹ̀rú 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 àkàlà ní mo rí mọ́dàtà kẹ̀mbẹ̀kù ọlọ́lọ́mí mo rí mọ́dàtà làǹlápá ìyẹ̀rú ọ̀kí mo rí mọ́dàtà làǹlábẹ́ ẹ̀ sì wá làmì làmì ooo dẹ́kun má jẹ́ kí abẹ́ ojú rẹ̀ lápá mi ọmọ àfisù jára gbadá ìrọ̀rùn òkè ọ lọ́ba mi jọ bọ́ mi ní ọ̀kí ń ọlọ́ba ọlọ́ba o ọ̀kí ń ọlọ́ba ọlọ́ba o gbẹngbẹlẹ́kú lára àyọkù dá o ọmọ tìmúlọ́lọ́gùn àzáìmọ̀ òkè àzáìmọ̀ àró tí ìdórí àgbàkodò ilé ọ̀la lọ bí ọmọ abáṣudó kan ọ̀kan ní kí n mẹ́rin láwá fóun ọlọ́rẹ̀ èdòkun bẹ́ẹ̀ ni ò lè dòkun kò lè dòkun ọ̀kan ní kí n mú àgùntàn wá fóun ọlọ́rẹ̀ èdọ̀bà o bẹ́ẹ̀ ni ò lè dọ̀sà kò lè dọ̀sà o ọ̀kan ní kí n mú màlúù gbọ̀rọ̀dọ̀rọ̀ wá o fóun ọlọ́rẹ̀ èdàgùn lọ́ba ní ọ̀la lọ bí ọmọ bọ́lá tukù làró ọ̀pàkà lóhun wa èyí àgbàgbà tó tó mọ bọ́dọ̀ ọ̀fìn tì mú ọ̀la lọ mímọ sọ̀jọ̀ ọmọ lọ kọrin iye èyí náà tó ń mọ́ máa lọ o èyí náà tó ń mọ́ àyẹ̀bọ́ ní sùúrù wà á dé bèègùn.
Èyí náà tó a ó mọ̀ lọ.
Àyẹ̀bọ́ ní sùúrù wà á dé.
Eléyìí náà tó a ó mọ̀ lọ. Èyí náà tó a ó mọ̀ lọ. Èyí náà tó a ẹ wálé.
Àbọ̀ wá rèé o, àbọ̀ wá rèé o, àjíṣẹ́ tẹ̀ràn wá.
Àbọ̀ wá rèé o. Àbọ̀ wá rèé o. Àti iṣẹ́ ràn wá, àbọ̀ wá rèé o.
Tí a fi lọ, òṣùpá ò dá ẹrẹ̀ fúnra wọn mọ́, ìràwọ̀ ò dá ẹrẹ̀ fòṣùpá mọ́ o, ẹ má pa ò dá tí a fi lọ.
Dágbére tí Ẹ má pa ọ̀dá gbére tí a fi lọ. Ẹ má pa ọ̀dá gbére tí a fi lọ. Òṣùpá ò dágbére fúnra wọ̀ mọ́. Ìràwọ̀ ò dágbére fòṣùpá mọ́ o. Ẹ má pa ọ̀dá gbére tí a fi lọ.
Obìnrin ramọ̀ǹdà tó tún lẹ́bi ìgbà tó láyé wọn ò dájú wọn ò pupa jù níwọ̀n ọpọlọ tèmi pé sámúsámú ni. Ọmọ ọdún bá mi ní ọlọ́lá tí mú kọ abẹ ibà bá mi ní ọmọ òjòlù jápẹ́ pàṣẹ fún ọmọdé ní gbogbo náà ìpàdé wa láyọ̀ láyọ̀.
We can do better. Please, a round of applause for this wonderful performance. This is not the end. We are just getting started. We are here for a long, entertaining night. I would like to recognize the presence of the Deputy National Chairman of the Nigerian Institution of Mechanical Engineers, Engineer Aliazan Abdul Mohammed. Also, Vice National Chairman, Engineer Ibrahim Bello, Vice National Chairman, Engineer Baba Gana Modutela, Vice National Chairman, Engineer Dr. Ikerete Uzak, National School Member, Engineer Professor Ademola Dare, National School Member, Engineer So Yakubu, National School Member, Engineer Murtala Abdul Qadri, National School Member, Engineer Okojuku Okweke, National Executive Secretary, Engineer Apan Udeme, National Statutory Audit Member, Engineer Tasir Kaso, National Statutory Audit Member, Engineer Mrs. Minika Edet, other National School members here present, former national chairman, branch chairman, you are duly recognized. Thanks for being part of this night. I will call up stage the national chairman of the Nigeria Institution of Mechanical Engineers, the first female to be so honored, Engineer Dr. Mrs. Olufumilade Akingbagbohun, fellow Nigerian Society of Engineers, fellow Nigerian Institution of Mechanical Engineers, to anchor the presentation of Group Dynamics Competition Report. My national chairman, ma. Please, a round of applause for my national chairman as she comes off stage.
Thank you very much. By the committee set up for the group dynamics.
Headed by Engineer Charles Akintayo Akintola, FNSE. The summary of the 2023 NIMechE Group Dynamics results is as follows. The reports submitted were critically assessed and was in strict compliance with the 2023 Group Dynamics templates. Below are the scores of each chapter. The following results were released as follows. Enugu chapter 20 points, 18th position. Abeokuta chapter 21 points, 17th position. Owerri chapter 27 points, 16th position. Yaba chapter 33 points, 15th position. Benue chapter 35 points, 14th position. Aba chapter 37 points, 13th position. Osun chapter 42 points, 12th position. Minna chapter 47 points, 11th position. Port Harcourt chapter 49 points, 10th position. Bauchi chapter 51 points, 9th position. Gombe chapter 62 points, 8th position. You have tried because you were inaugurated this year. You have done well. Taraba chapter 65 points, 7th position. Akwa Ibom chapter 66 points, 6th position. Well done. Ilorin chapter 73 points, 5th position. Calabar chapter with 80 points, 4th position. Kaduna chapter 83 points, 3rd position. Ibadan chapter 85 points, 2nd position. Lagos chapter 86 points, 1st position. The following observations were noted from the group dynamics report received from the various chapters. The group dynamics was keenly contested. There had been a lot of improvement by chapters in the areas of organization of workshops, public lectures, and other activities. 17 chapters didn't participate in the group dynamics. We want to encourage you to participate and also submit your reports, organize workshops and technical sessions in your various chapters. On behalf of the committee, the presentation of award will come up tomorrow at the dinner. And for the first position, we have an award and a sum of 50,000 naira to Lagos chapter. In second position, Ibadan will be getting 30,000 an award, and Kaduna chapter will be getting a sum of 20,000 and an award tomorrow night at the dinner. Thank you. I would like to invite for the first award, which is a posthumous award to late Engineer Dr. Alex Okopi Momoh, FNSE FNIMechE. And this award will be collected by National Exco member of the Nigerian Society of Engineers and three-time National Exco member of the Nigerian Institution of Mechanical Engineers, a former branch chairman of the Nigerian Society of Engineers Kaduna branch, Engineer Rachel will be collecting on behalf of the family of late Engineer Dr. Alex Okopi Momoh. And I'm going to be inviting the Deputy National Chairman to present this award on behalf of the national body of the Nigerian Institution of Mechanical Engineers.
Good afternoon. Oh, sorry. Good evening. Sorry. This is a Distinguished Leadership Award presented to late Engineer Dr. Alex Okopi Momoh, FANG, FNSC, FNIMechE, FNIM, in appreciation of his immeasurable and significant contribution to the growth and development of engineering profession and practice in Nigeria. So congratulations.
We would like to invite for the award of corporate excellence and partnership with the Nigerian Institution of Mechanical Engineers, Macafa Incorporated, Canada. I'm going to invite their country manager, Engineer Christian Ufot, FNI Meki, to come forward on behalf of Macafa Incorporated, Canada. They are far away in Canada, but they are partnered with us in the area of capacity building for the Nigerian Institution of Mechanical Engineers. I'd like to invite to the podium for the presentation of this award, the chairman of the board of the NI Meki Training Academy, Engineer Seun Faluyi, FNSC FNI Meki, to present this award to Macafa Incorporated Canada. We have been sitting on meetings with Macafa Incorporated, with Engineer Faluyi as the chairman of the board, to ensure that we give the right trainings with them for our members to benefit from.
On behalf of the
FNI Meki, FAENG MNI, to receive this award on behalf of Engineer Ali Rabiu, FNSC FNICE. I would like to invite for the presentation of this award, Engineer Professor Christy Ijagbemi, FNSC, to come and present this award on behalf of the Nigerian Institution of Mechanical Engineers.
On behalf of the Nigerian Institution of Mechanical Engineers, we are presenting this award to Engineer Ali Rabiu, FNSC FAN. Or in my classes.
So in appreciation of his immeasurable and significant contribution to the growth and development of the engineering profession and practice in Nigeria. Congratulations.
I'd like to invite Engineer Adewale Ikotun. Is he here? Engineer Ikotun. I said this at the opening ceremony that Protege Global Services, a company owned, an indigenous Nigerian company owned by Engineer Ademola Agoro, FNSE, has been partnering with NIMechE in the sponsorship and capacity building of our young engineers and students. In the last 2 months, we had over 30 students chosen from the six geopolitical zone attend a 1-month training in Ibadan, sponsored by Protege Global Services. Last year, they were part sponsors of the conference, and this year, they have sponsored the Innovation Challenge by the student, which is an opportunity for them to create solutions to many of the community problems are in their category for this year. Apart from that, we are currently working on training 1,000 young engineers for the petrol conversion to CNG in collaboration with Protege Global Services. On behalf, I'm going to invite to present this award to him, Engineer Rachel, FNSE, National EXCO member of the Nigerian Society of Engineers and former National EXCO member of the Nigerian Institution of Mechanical Engineers, to present this award on behalf of NIMechE.
On behalf of the chairman and members of NIMechE, I present this award to Engineer Ademola Isaac Agoro, my chairman, Collaboration and Linkages. Congratulations.
Award of the Commissioner for Works, Borno State, who is one of the sponsors of this conference. I'd like to invite Engineer Babagana Modutela, FNSE, to receive this award on behalf of the Honorable Commissioner for Works, Borno State, who has been part sponsor of this conference, Engineer Alhaji Mustafa Gubiu, FNSE, FNI Meki. On behalf of the Nigerian Institution of Mechanical Engineers, we would like to present this Distinguished Leadership Award to Engineer Alhaji Mustafa Gubiu, FNSE, FNI Meki, in appreciation of his immeasurable and significant contributions to the growth and development of engineering profession and practice in Nigeria. He has served as a chapter chairman of the Borno chapter of NIMechE before he became special advisor to the governor and now commissioner of works, and he has sponsored part of the activities for this conference. Congratulations.
I would like to invite Engineer Mrs. Obianuju Okusoga for this award to Sahara Group. And to present this award, I would like to invite the chairman of Women in Energy, Oil and Gas, Mrs. Joanne Falui, to present this award to Sahara Group, who sponsored the conference bags for the young engineers for this conference.
The Award of Corporate Excellence presented to Sahara Group in recognition of your outstanding contribution to the growth and development of the engineering profession in Nigeria. Congratulations.
Sahara Group had sponsored the student bag, 300 bags that were given to the student for this conference. I'd like to invite Engineer Musba Lawal to receive the award on behalf of JMG that have co-sponsored the student program, the workshop of the student, and also the sponsorship of the fellows bags. They have sponsored the fellows bag with a sum of 3 million naira for this conference. Tonight, we are going to be giving vouchers from JMG to consultants and dealers. If you are into the HVAC, you are in the HVAC space, cooling systems, we'll be giving out the vouchers tonight. If you are interested in having discounted HVAC products and cooling system for installation and free training as consultants, it's going to be given to you tonight. As many of you that are interested, you can meet with Engineer Musbah Lawal. We'll call you out and give the vouchers. If you buy the product online and use the codes that will be given to you tonight, you are going to get discount as a member of the Nigerian Institution of Mechanical Engineers. I would like to invite for this presentation Engineer Chuks Iluno, FNSE, FNI MechE, to come forward and present this to JMG Nigeria Limited for their sponsorship of this conference and their collaboration with the Nigerian Institution of Mechanical Engineers.
On behalf of NIMechE, I present this to JMG Limited, in recognition of your outstanding contribution to the growth and development of engineering profession in Nigeria. Congratulations.
This award for Toyota will be received by Engineer Bayo Erinle. Engineer Bayo Erinle, FNSC, FNI Meki. This award will be presented by Engineer Mrs. Temitayo Okunore Makindipe, FNSC. Please come forward to present this award to Toyota Nigeria Limited. They have supported the opening ceremony of this conference and have also signed a partnership with NIMechE for automobile training and capacity building.
Presented to Toyota.
I would like to invite to receive this award on behalf of Cresta Laurel Nigeria Limited, co-sponsors of the opening ceremony for this year, Engineer Abdulganiu Tiamiu, FNSC FNI Meki, to receive this award on behalf of Cresta Laurel Nigeria Limited. To present this award, I would like to invite Engineer Richard Akinbile, FNSC FNI Meki, to make this presentation on behalf of the Nigerian Institution of Mechanical Engineers.
This award is presented to Crystal Laurel Nigeria Limited in recognition of your outstanding contribution to the growth and development of engineering in Nigeria this day, 18th October, 19th October, 2023. Congratulations.
Engineer Jato.
Please, a round of applause for my national chairman for moderating our presentation. The cultural group, ẹ̀yin ló kàn o, start getting ready to come up stage once more. I'd like to recognize chapter chairman here present, branch chairman here present, former national school member, council members of NIMechE, council member of NSC, our follow the Spouses Forum, the CPC chairman and members. Thank you for being part of this cultural night. Akíkanjú ọdẹ ìlú Ìlọrin. Akíkanjú ọdẹ ìlú Ìlọrin. Come online. I'd like to recognize a spouse in the house, a former honorable commissioner for Education and Human Capital Development, Haja Ahmed Fatima Bisola. You are welcome. Thanks for being part of this cultural night.
Other spouses are also recognized. We appreciate you and we are happy to have you. ESCO member, NIMechE Ilorin chapter, from the Vice Chairman, Engineer Moshood Babalola Mobolaji, to the General Secretary, Engineer Isaac Yonda, Assistant General Secretary, Engineer Saba Mohammed, to the Treasurer, Engineer Alagbe Akinyele, the Financial Secretary, my humble self, Technical Secretary, Engineer Rashid, to the Assistant Technical Secretary, Engineer Kobe, to the PRO, Engineer Laja, our IPC Engineer Abdulkadri, Pioneer Chairman, Engineer Professor Aweda, Second Chapter Chairman, Engineer Taiwo Isaolashe, who doubles as the Chairman, NSC Ilorin Branch. You are duly recognized that we appreciate you for being part of this night.
Àlàó, borí kan bá sunwọ̀n, àràǹgbá o.
Hello.
Borí kan bá sunwọ̀n, àràǹgbá. Borí kan bá sunwọ̀n, àràǹgbá o. Borí kan bá sunwọ̀n, àràǹgbá. Orí Àlàó sunwọ̀n ló ràn wá. Borí kan bá sunwọ̀n, àràǹgbá, àràǹgbá.
Borí kan bá sunwọ̀n àràǹgbá. Borí kan bá sunwọ̀n àràǹgbá. Orí ẹ̀ tó sunwọ̀n ló ràn wá. Borí kan bá sunwọ̀n àràǹgbá.
Ọ̀jọ̀gbọ́n oníjàlá, akíkanjú ọdẹ ìlú Ìlọrin, ọmọ abìyá ń kún mọ́ sí. Mo ní bẹ́ẹ̀ tí ẹ bá jẹ́ ọmọ mi kan, ọmọ ló ń porí bàbá. Àlàó Oníkẹ́pẹ́, ọmọ abìyá ń kún mọ́ sí. Ó tún ti yá, mo bọ̀ wá ní gbàgede. Àlàó, wá pitú ọwọ́ rẹ, ayé fẹ́ rí ọ. Ayé fẹ́ wò ọ́, ayé fẹ́ wòran jó tí ń bẹ lẹ́sẹ̀ akíkanjú ọdẹ. Àlàó Oníkẹ́pẹ́, ọmọ abìyá ń kún mọ́ sí, mọ́ bọ̀, ọ̀rọ̀ fẹ́ bọ́ọ̀lù lẹ̀ bí ọ̀wàrà òjò. Àlàó, báyé bá ń jáyé, ò ní sórí burúkú.
Àṣẹ.
Ò ní fọ̀pá tẹlẹ̀ níbùjẹ ẹran. Ò ní dálákìsà kan yìnyín aṣọ akíkanjú bó o ti ṣe ń dá bí ẹnu tó o sì ń rọ̀ bí òwe. Àlàó, ó tún ti yá, mo bọ̀ wá sí gbàgede. Mo ní borí kan bá sunwọ̀n, àràǹgbà o, borí kan bá sunwọ̀n, àràǹgbà. Borí kan bá sunwọ̀n, àràǹgbà. Borí kan bá sunwọ̀n, àràǹgbà. Orí Àlàó sunwọ̀n ó ràn wá.
Borí kan bá
sunwọ̀n, àràǹgbà, àràǹgbà. Borí kan bá sunwọ̀n, àràǹgbà o. Borí kan bá sunwọ̀n, àràǹgbà. Orí Àlàó sunwọ̀n ló ràn wá. Borí kan bá sunwọ̀n, àràǹgbà.
Ẹ jẹ́ ń pè é bí ológun ẹrú o.
Mọ̀ pé, mọ̀ pé.
Mo pé wọ́n pè é bí ọlọ́gbọ́n wọ́n fà o.
Káàbọ̀, káàbọ̀.
Àlàó ní kẹ́pẹ́ o. Ọmọ bíyá kù máa ṣe ọba dákun gbéra lẹ̀ òdìdí ọ̀dàkùn òdèrè yá.
Káàbọ̀.
Bàbá pé egun egun àmọ́ jẹ́.
Ogun àjẹ́.
Ṣebí bàbá pọ̀rọ̀ orò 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 àmọ́ kùn bàbá pẹlẹ́dùmarè ọba máa jẹ́ ni. Àlàó ará ọjọ́ mọ̀, ará ọjọ́ mọ̀, ará ọjọ́ mọ̀, èmi kú mọ́lẹ̀ bàbá rẹ̀ ló jẹ́ máa fọ́n rere. Kí bá pé ọmọ ni ó máa mi kàn rárá ṣe ṣe bọ́mọ ní korí bàbá. Ìbá pé ọbí ológun ẹrú. Mo fẹ́ jẹ́ ògbéra lè òdìdè dákun wá ṣiṣẹ́ tó ríran ni. Orí ní ṣáájú tí kọ́kọ́ fi pè ní. Orí lọ́rọ̀ níṣẹ́ ló pé ọmọ ń lọ. Máa lọ. Àlàó.
Orí ò wá ní padà lẹ́yìn rẹ̀, orí ní síájú tí kọ́kọ́ fi pe ní. Orí làbá bọ̀ àbá òrìṣà sílẹ̀.
O alálà ó pèrègèdè ó ti bẹ́jọ́ lórí. Alálà ó pèrè.
Gbèrú nfẹ́ ti mú àárín jẹ èso sọgbẹ́rì kó fẹ́ yín ló jẹ́ wò èso bá sọgbẹ́rì tó bá fẹ́ yín ló jẹ́ àmọ́ pé yẹn lágbẹ̀dẹ ọ̀kìn àgbẹ̀dẹ mi ò rọ bàbà ọmọ sẹ́kẹ́lẹ̀ wọ́n mọ̀rọ̀ ọbẹ̀ ní olúmọ̀kín sàgàdà ni mọ̀rọ̀ ọbẹ̀ mi rè ìrè mídìí méjì ọ̀dọ̀ wọn gógó méje nìre méje lògùn ògùn alára níjàjá ogún kan lájẹgbin ogún gbẹ́nàgbẹ́nà níjẹ́ gbùrù funfun ogún alápàtà àwọn amújẹran ojúmọ̀ ní mọ́kọ́ máa lápàtà mọ́mọ́ pẹ̀rọ ọmọ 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 àwọn
Àlàó lẹ́rìí lẹ́pẹ̀ lẹ́nìkan o.
Ẹgbẹ́ àbá sẹ́gbẹ́ ètò ń panra rẹ̀. Ẹgbẹ́ alára ó lè rí dàpè lẹ́nìkan o.
Àfàṣẹ́gbẹ́ ètò ń tanra rẹ̀ jẹ ni.
Ẹgbẹ́ àlà ó lè rí dàpè lẹ́nìkan o.
Àfàṣẹ́gbẹ́ ètò ń tanra rẹ̀ jẹ ni.
Ẹ wá wò ó.
Kó tó lọ.
Ẹ wá wò ó.
Kó tó lọ.
Ẹ pé ìgbà tí ọlọ́tọ̀ o.
Tí ó máa dùn yóò.
Ìgbà tí ọlọ́tọ̀ o.
Tí ó máa dùn yóò.
Ẹ pé ẹnu wọn lẹ̀ bá.
Ẹnu wọn lè jẹ́.
Ẹnu wọn lẹ̀ bá.
Ẹnu wọn lè jẹ́.
Àlàó tẹ́lẹ̀ ọmọ rẹ o. Àlàó tẹ́lẹ̀ ọmọ rẹ o. Ọmọ ìyá wọn sí tẹ́lẹ̀ ọmọ rẹ o.
Kí ni ó pa láró káró nílé o?
Ìyà ni ó já láró káàró ní. Kí ni ó pa láró káàró ní?
Nílé o. Ní ọjà láró káró
Ó yá fi sẹ́rẹ̀ hàn ó kán lè mọ̀ pé òdòdó o. Fi sẹ́rẹ̀ hàn kán lè Àlàó fi sẹ́rẹ̀ hàn kán lè mọ̀ pé òdòdó o.
mọ̀ pé òdòdó.
Ìlera wa torí Olódùmarè. Ẹ wálé pátápátá. Nítorí tọ̀rẹ́ mi kan, ọmọ bàbá mi ni. Alhaji Iliasu, ilé ti pẹ́ máa wí lọ. Ó ní kò ní sí ṣòro. Ó ní òní ṣéwù lọ́nà lọ́rùn ejò tọmọ eku ní ó nira. Lónìí ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu èmi alárẹ̀ ọdẹ. Ẹnjìníà Dr. Suleiman Abímbọ́lá Yàyà ṣé kí n máa wí lọ kò ní sí ṣòro. Ọ̀rọ̀ gbénú ọmọ òjò rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Ó, Alhaji Rotimi Iliasu. Orí Abọ́lájí gògògògò bírí. Ìní ìsanwó Rotimi Iliasu fẹ́mi. Ilé ọmọ bàbá wa níbùbẹ́. Olówó Rotimi Iliasu, former commissioner for works nípínlẹ̀ Kwara lónìí máa wíhun ọmọ Ramani ọmọ Abdulrasaq Ramani gómìnà olóríire nípínlẹ̀ Kwara ti wà nù ọmọ bàbá Kamila ọkọ Yusra olórí ẹgbẹ́ ó ti pẹ́ máa wí lọ kò ní sí ṣòro ó ní òní sẹ́wù lọ́rùn ejò tọmọ eku ní ó nira. Ẹ̀yà yàyà sẹ́ríkì Gàmbàrí ọmọ ẹkùn àrẹ̀mú ẹkùn ọkọ̀ Fátímọ̀ Bíntù àrẹ̀mú ẹkùn ilé sẹ́ríkì ọmọ ìlà ẹkùn ilé sẹ́ríkì ọmọ àtọ̀lá ẹkùn ilé sẹ́ríkì ọmọ yẹ̀mùyẹ́mú kéré ni ó sì hànà òrùn fún ni. Ilé sùn lóòrù. Ọdẹ ẹ̀dọ́nà ẹgbẹ́ alárẹ̀dẹ̀ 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 Oníkẹ́pẹ́ Àlàó alárè ìjà làwọ̀lú o.
Alárèdè.
Àlàó ìjà làwọ̀lú.
Alárèdè.
Oníkẹ́pẹ́ Àlàó akíkanjú ọdẹ wọ̀lú o.
Alárèdè. Alárèdè.
Oníkẹ́pẹ́ Àlàó akíkanjú ọdẹ rèé.
Alárèdè.
Ìjà làwọ̀lú o.
Alárèdè.
Oníkẹ́pẹ́ Àlàó àtúntì fẹ́ ń tọ́dún dé.
Alárèdè.
Ẹ̀jẹ̀ rèé o.
Alárèdè.
Ẹgbẹ́ Àlàó ẹni tá èrè ti wọ̀lú o.
Alárèdè.
Bá orun àárọ̀ kùtùkùtù béèyàn fẹ̀lẹ̀ sọ kínní ọ̀hún ò ní lè rọgbọ. Bẹ́ẹ̀ni, kọ̀sẹ́ni tí ọmọ pé tí ọ̀dá ọ̀dá kọ̀tọ́kọ̀wọ̀ kọ̀tọ́kọ̀wọ̀ kóbìnrin ó ṣe gbọ̀nsẹ̀ tán ká pé ó fòmí ọbẹ̀ táǹbà. Nǹkan tá a bá fi pé ọ̀dà kọ̀dá ni kọ̀wá tọkọ̀wọ̀ kóbìnrin ó fi sùn lábì ẹni gbangba nǹkan tá a bá fi ṣeré ọmọ àyè bí sọ̀rọ̀ àwàdà. Ìdí ìbá tí wí ẹ̀dá máa fi kéèkéèké lọ́rọ̀ èmi lókun ni. Ẹ jẹ́ n kọ́kọ́ yálé ọ̀rẹ́ mi gangan gan. Ọmọ bàbá mi nù. Ilé o, ọmọ ilé àdùn lóru. Èjì ni arábìnrin ni mò ń wí ń bá. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n ọlọ́mọ kékeré tó lóhùn òbí tàgbà ṣe kò bí bàbá nínú. Yọ̀dà fún ọ. Ọmọ kékeré tó lóhùn òbí tàgbà ṣe. Èmi bí ti ń ṣe. Bàbá mi ń kó ara rẹ̀ wálé àbí ọ̀ wálé. Ilé àdùn lólóru. Èjì ni Arótìmí, ṣé kí n máa wí lọ ni àbí ó gbẹ́kùn mi ọ̀rọ̀ gbẹ́nu ọmọ òjò dàbí ìtì ọ̀gẹ̀dẹ̀. Hey! Ó ní kí n máa pariwo. Ọmọ Maria bá lọ ní kí n máa pariwo ní tìyẹ. Kí n máa gbé Rótìmí ọmọ Eliasi lọ́lọ́rù ọmọ Maria bá ọmọ Ramani. Rẹ̀ Àbújá èdù pátìkì mọ̀rọ̀ nípínlẹ̀. Gbọ́dọ̀ wá kì í agboolé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Lónìí lónìí ọmọ mi lọ́kùnrin Àlàó ọmọ bìyà ń gùn ọ̀sìn akíkanjú ọdẹ ìlú Ìlọrin ẹ̀bí gún ni mí ọmọ àrélù òkèlè tó bá rẹ lọ́bì ọmọ yẹn rẹ ikú tó pẹ́ la kọ́kọ́ béèrè wo èmi ló tí ní báwọ̀ lúdẹ́ kí ní paláyà eléyìí tí ní paláyà bí òtòtò poro akíkanjú ọdẹ ìlú Ìlọrin àrẹ̀mú ọ̀gán ni wọ́n ìyọ́ tèmi. Ẹ̀yin lọ́mọ dápàǹtàpá iná bara òtá òjò palami ọkà yọ làálàá. Òbí tẹ̀rẹ́ ni ọmọ bàárọ̀ gbàtẹ́ kúlíkúlí mú. Ẹ̀yin lọ́mọ dápà ọmọ gan.
Ìsìn lọ́lọ́.
Bísí Adébínú ayẹnà pọ̀tẹ̀. Níjà pàtà ẹranko jápátá olújàpátá ọ̀dàgbà jalè àwòrán pè. Níjú àná mi ti délé ayé ọ̀jalè rí. Ọlọ́pàdà ojú olóko ní tí mú tiẹ̀ jẹ ànùmí ọmọ pàgà jẹ́ pé Ẹ̀yin ẹ̀wọ́ àwọn ọmọ olú tó bíbí sí. Ọmọ dàgbà, ọmọ dàgbà, ọmọ dàgbà tí kọ́lé gunu ọ̀tẹ̀ rẹ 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 ọmọ wàrọ̀ gbàtẹ́ kúlíkúlí mú. Ìlòdò nílé yìí ọmọ abẹ́kú ńláńlá pẹja nínú omi. Àwọn ẹ̀sẹ̀ ọ̀gbọ̀mùdò lójú ẹ̀gùn. Dápà mo lù gúúsù mo jókòó kí n tó wọ̀ya lọ. Èrò sì ń gba ẹ̀wẹ̀ ìwò. Gbogbo yàlẹ̀ gbogbo
Àlàó!
Bọ́bá yẹn tá a pa yóò ti sinmi agbájá.
Ọmọ ìyá kò máa sí o. Ọmọ ìyá kò máa sí o. Ọ̀dẹ́kọ̀ jẹ́ lọlé bàbá mi dáadáa. Ọmọ tápàtàpá máa fárọ̀ gbàṣẹ kúlíkúlí mú.
Wálé ọ̀kálẹ̀. Ilé Àrẹ̀mú Ògún ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́. Àrẹ̀mú Ògún ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ lólóoru. Ẹ̀yin lọmọ oníwẹ̀ ìlú ọmọ pẹ́pẹ́. Ẹ̀ta yìí ló kò jẹ́ àdá ọmọ abàtọ̀run àjọkẹ́ ayé. Ọjọ́ tí wọ́n dáríjọ, wọ́n gbókè sọ̀tẹ̀, wọ́n sì dáríjọ, wọ́n gbókè sọ̀tá. Ẹ̀yin náà ní, ẹ̀yin ní, ẹ̀yin ní, ẹ̀yin lọmọ òkè ọ̀jẹ́. Lónìí mo rí nǹkan oṣù mi kọ́lọ́mọ ọba àkọ́jí ọ̀dọ̀ ọmọ. Àrẹ̀mú bí ọba dọ̀mọ èmi ò tí ì mọ̀.
Yóò kúkú dọmọ.
Dr. Abímbọ́lá sẹ́yìn ọ̀dọ́mọ àbí ọ̀dọ́mọ?
Yóò dọmọ.
Adéfúnmi sẹ́yìn ọ̀dọ́mọ àbí ọ̀dọ́mọ?
Yóò.
Àrẹ̀mú mo tó bá lọlé ìyá rẹ̀. Ẹ̀yin ni ọmọ ilé ọlọ́ba àmọ́jọ ọ̀làlọ́mí ọmọ abátújọ́ kan.